Lọ́tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí ikú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbami ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí afẹ́fẹ́ kàn ní bá tún fẹ́ dé lásìkò tí a wà yìí. Ẹ jẹ́ ká máa ṣe alihamdulilayi rọ́bì alamin. Àti dé gẹ́gẹ́ bí ìṣe wa sórí ètò Lágbo Òṣèré, níbi tí a ti máa gbọ́ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn gbajúgbajà òṣèré, òǹkọrin àti àwọn èèyàn tí wọ́n jẹ́ gbajúmọ̀ láwùjọ, níbi tá a ti máa gbé ọ̀rọ̀ wọn yẹ̀wò. Ẹ wò ó, nǹkan tí ń ṣẹlẹ̀ o. Kí ló fẹ́ padà ṣẹlẹ̀ báyìí? Ọ̀rọ̀ DNA tí àwọn èèyàn ń pè fún tó jẹ́ ti ọmọ Mohbad, wọ́n mà tuntun ń pè fún ọ̀rọ̀ DNA lórí Pasuma náà. Àgbàlagbà, ṣé àgbàlagbà máa lọ ṣe DNA níbi tọ́rọ̀ dé dúró báyìí ni, àbí kò ní ṣe DNA? Ẹ wò ó, gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ lónìí. Èwo ni wípé ẹ àǹtí Rámọ́tà, èwo ni ká máa ṣe ohun tí ò tọ́ sí àǹtí yìí? Ẹ jẹ́ ká máa fún àǹtí Rámọ́tà ní ọ̀wọ̀ tiwọn díẹ̀díẹ̀ o. Tẹ́ ẹ bá mọ̀, gbajúgbajà òṣèré ni àǹtí Rámọ́tà o. Torí náà mo bẹ̀ yín, ẹ ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe. Kí ló mú mi mẹ́nuba ọ̀rọ̀ àǹtí Rámọ́tà lónìí? Ṣèbí location kan ni a ṣe bẹ́ẹ̀ la láǹfààní la lọ ni wọ́n bá ṣe bẹ́ẹ̀ ni wọ́n bá fojú àǹtí Rámọ́tà rí nǹkan. Ọlọ́run jẹ́ ká fi ojú wa rí ohun tí ò dá o. Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ lénìí. Etí tó gbọ́ àlọ, ó di dandan kó gbàbọ̀. Ìyẹn elépè tí ó ṣépè fún àwọn àlejò tí wọ́n pìwé pè síbi ayẹyẹ ọjọ́ ìbí. Ẹ̀rántí ẹ̀hẹ́n yìí tẹ́ bá ń bá wa bọ̀ lórí ètò yìí, àwọn èèyàn foríṣiríṣi àtẹ̀jíṣẹ́. Mi bá má mú ohun tí mo fẹ́ mú wá fún yín lónìí, mi bá má mú wá, ṣùgbọ́n etí tó bá gbọ́ àlọ, ó di dandan kó gbọ́ àbọ̀ lórí ọ̀rọ̀ yìí. Torí náà, kí ni ìyá yìí wá ṣe? Ìyá yìí ti gbé ìgbésẹ̀ kan lórí ìṣẹ̀lẹ̀ tó wáyé kẹ́yìn. Ẹ wò ó, kí ni ìyá yìí ṣe? Máa fi hàn yín lórí ètò Lágbo Òṣèré. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Àwọn kan pè mí Fẹ́lẹ́ láyé, mo dáhùn lóhùn. Àwọn kan wò mí ṣùṣù, wọ́n pè mí Fẹ́lẹ́. Mo ní ìtẹnu yín bábà ń bẹ̀, ẹ pè mí, màá dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Lẹ́nìí, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, Gbàgede Ìmọ̀_22, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Mo máa ń tẹnu mọ́, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀, torí ó máa ṣe ọ̀pọ̀ àǹfààní fún yín láti má máa mísì àwọn ètò wa lọ́lọ́kọ̀ òjọ̀kan tí a bá ń gbé jáde láti iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV. Bákan náà, àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀ta níta kúnmẹ́ranko mi ò tó ta. Àwọn nọ́mbà tó ń lọ lójú amóhùnmáwòrán yín lẹ lè gbà kàn sí wa. Ẹ ti rí pé àwọn ètò tá à ń ṣe níbí báyìí kì í ṣe kéré mí, kì í dẹ̀ ń ṣe ètò kan tó jẹ́ wípé kì í rìn dáadáa, ó ń rìn. Ẹ jẹ́ káwa náà bá yín ṣe kí ni, ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Ẹ wò ó, ẹ má yẹ kí n da yín lága rọrọ̀ lónìí gangan. Níbo là ń lọ? Mo ti yànnà náà fún yín, mo ti ṣe bẹ́ẹ̀, mo ti fún yín lóní belenja pẹ̀lú àwọn fọ́nrán tí mo fi wọlé, ṣùgbọ́n díẹ̀ lára àwọn ohun tí mo fẹ́ pẹ̀kẹ́lù òun ni mo fi síwájú tẹ rí yẹn lénìí. Àwọn nǹkan ṣẹlẹ̀ láàrin àwa òṣèré.
Èyí tá a ṣe kọjá, gbogbo ń ṣàtìmọ̀ ibi tọ́rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ ikú Mohbad. Iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ti fún wa lábọ̀ ìgbésẹ̀ àti iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ ikú Mohbad. Gbogbo adẹ̀ ti mọ̀ wípé bí gbogbo ẹ̀ ṣe ń lọ lọ́wọ́ yìí, iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti ṣe kíni, wọ́n dáṣẹ́ dúró, ṣùgbọ́n a ti gbọ́ ohun tí wọ́n sọ lórí ibi tí iṣẹ́ dé lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ jẹ́ ká fi gungun lápá bẹ̀, tí tuntun míì bá tún ṣe yọ ní apá tí ọ̀rọ̀ Mohbad, á fi tó yín létí. Ǹjọ́ ẹ mọ̀ wípé ìgbésẹ̀ ṣe ń lọ, ìgbésẹ̀ ń lọ, kò dáwọ́ dúró. Ó yá, ẹ jẹ́ ká lọ síbi tá à ń lọ láàárọ̀ ní dédé àkókò yìí, níbi tẹ́ bá ti ń láǹfààní láti máa wò wá. Òun ni wípé ẹ jẹ́ kí n kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ìyá yìí, torí Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí ibẹ̀ láti ń tẹ̀sọ̀ wájú. Tó bá sì jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń retẹ́ ń láǹfààní láti gbọ́ wa, apẹ̀kẹ́ lọ ọ̀rọ̀ ìyá kan tó fi ìwé pe gbogbo àwọn ènìyàn wá síbi ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ tí wọ́n ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí 70 years. Bucknor lórúkọ ìyá yìí. Níbi ayẹyẹ yìí, níbi tí wọ́n ti fún ìyá yìí ní gbohùngbohùn wípé, "Ìyá, ẹ kí àwọn èèyàn káàbọ̀ sí ayẹyẹ ọjọ́ ìbí yín," gẹ́gẹ́ bí àwọn celebrant akẹgbẹ́ yín ti máa ń ṣe láti bá àwọn èèyàn tí wọ́n wá síbi ayẹyẹ sọ̀rọ̀ ìṣítí àbí ọ̀rọ̀ ìṣáájú. Nígbà tí wọ́n fún ìyá yìí ní gbohùngbohùn, kàkà kí ìyá yìí kó sọ̀rọ̀ títù, ọ̀rọ̀ kàkà, ọ̀rọ̀ ńláńlá, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú èpè nìyá yìí fi ránṣẹ́ síta o, tó fi débi wípé wọ́n fẹ́ gba gbohùngbohùn mọ́ ìyá yìí lọ́wọ́. Ṣùgbọ́n ìyá yìí sọ pé, "Ẹ fi mí lẹ̀, ẹnìkan kì í pa òun mọ́ agogo lẹ́nu." Nígbà tí wọ́n fún ìyá yìí lẹ̀ kó sọ̀rọ̀, èpè ńláńlá ni o. Wọ́n ní gbogbo àwọn èèyàn tí wọ́n bá raṣọ ẹ̀, tí wọ́n fẹ́ dé, tó bá fẹ́ pé 70 lókè erùpẹ̀, ó yá kí wọ́n jáde. Tó bá ń jẹun á gba, tó bá ṣe ń gba inú wọlé, á máa gbẹmú ẹ̀. Èyí ló mú kí àwọn èèyàn bínú jáde, àtàwọn èèyàn tó raṣọ, àtàwọn èèyàn tó ra, àwọn èèyàn bínú jáde wíwé, kí leléyìí? Ayẹyẹ ọjọ́ ìbí la wá ṣe, kí ló dé tó wá di ayẹyẹ ọjọ́ ìpè? Kí ló dé? Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn sọ wípé à nínú ìwé ìtàn, àwọn ò ní gbàgbé ayẹyẹ ọjọ́ ìbí yìí. Òun náà lẹ́ ń wò yìí, fọ́nrán yẹn lẹ́ ń wò yìí, níbi tí ayẹyẹ ti ń fi ọ̀rọ̀ ìpè yìí tó ti fi ránṣẹ́ sí àwọn tí wọ́n wá síbi ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀. Nígbà tó wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, mi kò ní láǹfààní láti tún play fún yín ni, ṣùgbọ́n tẹ bá fẹ́ tún wò, ẹ lọ wo àwọn ìta àti ṣe sẹ́yìn, ẹ máa rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n etí tó bá gbọ́ àlọ́ dídọ̀rọ̀ kó gbàbọ̀. Mo sọ fún yín lọ́jọ́ yẹn pé ìyá yìí tọrọ àforíjì. Àwọn èèyàn kan sọ pé ara àwọn ò gbà ń pé ìyá yìí kò tọrọ àforíjì, ń pé kí ni mo lè fi ìdí rẹ̀ múlẹ̀, ibo mo ti lè fi ìdí ẹ̀ múlẹ̀ wípé lótìtọ́ àti lódodo ìyá yìí tọrọ àforíjì, torí fọ́nrán yìí, ibi tó ti dé, à ó ti rìn jìnnà o. Àforíjì tí ìyá yìí wá ṣe kò wá rìn tó ibi fọ́nrán alákọ̀ọ́kọ́ tí ìyá yìí ti ṣe pé kò rìn tó yẹn, ló jẹ́ káwọn èèyàn kan máa kàn sí wa, máa pè wá wípé, "Àá, ṣẹ̀bẹ̀ ní ìyá yìí tọrọ àforíjì, àwọn ò tí ì fojú wa rí o, àti fi ojú rí ibi tí ìyá yìí ti ṣe kíni tó ti tọrọ àforíjì." Nínú ọ̀rọ̀ àforíjì ìyá yìí, ìyá yìí sọ̀rọ̀ pé, "Ẹ má bínú, bóyá ìwọ ológun tí mò ń gbé bọ̀ láti ibì kan, láti orílẹ̀-èdè kan tí mo gbé wá bíbà yìí ló sì wà lára mi tí ò tí ì tán, ló jẹ́ kí n máa hùwà bẹ́ẹ̀." Ó bá bẹ̀rẹ̀ sí í ṣe àdúrà ní mẹ́sàn-án mẹ́wàá fún gbogbo àwọn èèyàn. Ẹ wò ó, kó má dà wípé mò ń parọ́ fún yín àti fún gbogbo ẹ̀yin tẹ́ ń pè fún ẹ, afẹ́ wò ó, afẹ́ wò ó ibi tí ìyá yìí ti tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn ènìyàn. Òun rèé o, ẹ wò ó, káwa mẹ́nuba nǹkan míì.
Lọ́dún sókè. Ẹ jọ̀ọ́, ẹ wọ́n ní bí èèyàn bá bínú, á tún kó fi wálẹ̀. Kẹmọ̀ pátì ó sọ mí lẹ́nu púpọ̀ torí pé mo ti lé rí àwọn ẹlòmíì bú mi pé torí pé mo ti ṣiṣẹ́ ológun rí ni ní Nàìjíríà, pé ológun mo gbé dé London. Ẹ má bínú, àyè nǹkan tó ṣe dùn mí ni pé àìmọye tí mo dá owó ẹ̀ padà, ẹni tó fẹ́ bá mi raṣọ òmùra gan, torí pé mo ní kó má wọṣọ wọlé, mo dá owó ẹ̀ padà. Gbogbo wọn náà ni mo dá padà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú. Àwọn kọ́lẹ̀ tí bá mi lé rí wípé dandandandan àwọn máa wá àwọn ọ̀dẹ̀ ní ọ̀tá wọn ni mo rí tínú fi bí mi pé nǹkan tí bá fẹ́ ni kẹ́ bá mi fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ gbọ́, ẹ má bínú. Ẹ ní kó kọkọ ò ní ṣe yín, kò ní sọmọ yín. Ẹ wọ 70, ẹ wọ 80, ẹ wọ 100. Ẹ tó bá dẹ̀ kó dẹ̀ kó sọ́dọ̀ Ọlọ́run ọba, àjọṣe wa ò ní bàjẹ́. Ẹ ní gbọ́mọ sí kọ́kọ́ ò ní ṣe yín. Mo fẹ́ràn gbogbo bí mo ṣe ní inú mi dùn. Aṣọ yìí mo fẹ́ kẹ́ bá mi wọ̀, ẹ dẹ̀ bá mi wọ̀. Mo dúpẹ́, ẹ ṣé gan, ẹ ṣé gan ni, mo dúpẹ́, mo dúpẹ́ o náà. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Ẹ wo ohun rèé, ṣe ti rí báyìí wípé ìyá ti tọrọ àforíjì, ṣùgbọ́n nǹkan tèmi máa sọ lórí ọ̀rọ̀ yìí ni wípé ẹyin lóhùn tó bá ti bọ́ kò tún ṣe kó mọ́, àti wípé ọ̀bẹ gé ọmọ lọ́wọ́ ọmọ sọ̀bẹnù, ṣé ọ̀bẹ ò ti ṣe ohun tó fẹ́ ṣe ni? Ní gbogbo ìgbà tá a bá wà nípò kan, ẹ jẹ́ ká máa ṣe kí ni, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́, ká máa kó ẹnu ara wa, ká máa kó ní ìjánu, torí pé ìgbà míì a kì í mọ ẹni tá a máa sọ̀rọ̀ sí, tá a ṣe bẹ́ẹ̀ tá a máa gbógun tì wá. A ní sọ̀rọ̀ sọ o, a dẹ̀ ní ṣìwàwù láwùjọ. Èmi mọ̀ wípé dáradára àwọn èèyàn kan lè finúfẹ́dọ̀ dáríjì ìyá yìí ní pé ó tẹ̀ padà wá tọrọ àforíjì, ṣùgbọ́n nítorí kíni? Nítorí aṣọ ni ìyá yìí ṣe sọ̀rọ̀ ńláńlá yìí sí àwọn èèyàn in the first place. Ṣùgbọ́n ní báyìí ìyá ti wá tọrọ àforíjì lọ́wọ́ gbogbo èèyàn. Ẹ má bínú, ẹ máa tó 70, ẹ máa tó 80, ẹ máa tó 90, ẹ máa ṣe bẹ́ẹ̀, ẹ máa jù bẹ́ẹ̀ lọ lókè erùpẹ̀. Èyí ni ọ̀rọ̀ àdúrà tí ìyá yìí fi ránṣẹ́. Ṣùgbọ́n màá sọ fún yín wípé ẹ dákun, ẹ̀yin tó bá jẹ́ pé ọ̀rọ̀ kàn yín, ẹ mọ ibi tí ẹ fẹ́ gbé ọ̀rọ̀ ìyá yìí gbà, ẹ ṣàfi ṣoṣùn, ẹ fi para, ẹ fi ìyá yìí sílẹ̀. Ẹ gbà wípé àwọn ti realize mistake wọn, wọ́n dẹ̀ ti ṣe kí ni, wọ́n ti gbà pé àwọn ti ṣe àṣìṣe lápá ibìkan. Torí ìdí náà, gbogbo ẹ̀yin tẹ̀ ń pè fún fọ́nrán àforíjì, òun mo ti mú wá fún yín yìí. Ẹ jẹ́ kí n fi gígùn lápá bẹ̀yẹn, torí pé ìyá yìí náà, mo mọ̀ pé kò ní gbàgbé ọjọ́ ìbí rẹ̀ èyí tó ṣe ayẹyẹ ọjọ́ ìbí 70 nínú ìtàn ìgbésí ayé. Torí ibi tí fọ́nrán alákọ̀ọ́kọ́ yẹn ti rìn dé, ibi tẹ́mi gan ti rí lẹ́yìn ìgbà tá a ṣètò tán, mi ò lérò pé mo lè rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n kí la fẹ́ ṣe sí, a lè fà á padà wá sílẹ̀ mọ́. Ìyẹn ló fi yé yín wípé ẹ̀rọ ayélujára ó lágbára púpọ̀, ká máa kíyèsí ara ohun tí a bá ń ṣe lókè erùpẹ̀ àti láwùjọ. Ẹ jẹ́ kí wá tẹ̀sọ́ wájú. Níbo ló tún wá kàn tí mò ń lọ lórí ètò Lágbo Òṣèré ní dédé àkókò tá a wà yìí? Mo máa ń kí àwọn èèyàn kan tí wọ́n fi ilé ọkọ lẹ̀, tí wọ́n bọ́ sí ilé ọkọ míì. Mo dẹ̀ máa ń kí àwọn ìlú míì tó jẹ́ wípé ẹ wà nílé ọkọ kan lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ dẹ̀ ń fi ojú la àwọn nǹkan lóríṣiríṣi, ẹ̀ ń là á kọjá, ẹ̀ ń fi orí tì í, ẹ̀ ń fara dà á, ẹ̀ ń rò wípé adùn ní gbẹ̀yìn ewúro, adùn náà ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ wa nínú ìgbéyàwó yìí. Mi kì í ṣe marriage counselor, ṣùgbọ́n màá gbà yín níyànjú wípé ohun tó bá ti le ju ọ̀gẹ̀dẹ̀ lọ nínú ìgbéyàwó, ẹ má, ẹ dákun, ẹ dábọ̀, ẹ má jẹ́. Tí nǹkan bá ti ń di gbọmọgbọmọ nínú ìgbéyàwó yín tó di pé ó fẹ́ ń la ẹ̀mí lọ, ẹ dákun, ẹ dábọ̀, ẹ má sọ wípé ẹ ń tẹ̀síwájú pẹ̀lú ìgbésí ayé bẹ́ẹ̀ mọ́. Ẹni tó fi lé ọkọ kan sílẹ̀, tẹ́ bá bí léèrè, á kú rí sọ. Bẹ́ẹ̀ bá sì bí ẹlòmíì léèrè, kò ní rí ọ̀rọ̀ tó nítumọ̀ sọ fún yín pé ìdí rèé tí mo ṣe kúrò nílé ọkọ alákọ̀ọ́kọ́ mi. Ẹ mọ̀ pé gbogbo nǹkan wọ̀nyí ó máa ń ṣẹlẹ̀ lágbo àwa òṣèré dáadáa. Aṣọ ti Bọ́láńlé Níná Lówó, ẹ rántí ìgbà wáṣẹ̀ Saheed Balógun àti ìyàwó rẹ̀ tí wọ́n pínyà. Àmọ́ kan tó ṣe kí ni, àmọ́ kan tó mú ìpínyà wá láàrin wọn. Bẹ́ẹ̀ náà ni là ń rí àwọn ìgbéyàwó kan tí wọ́n jẹ́ pé tí Olú Jacobs àti Jọkẹ́ Silva, ẹ rí pé àwọn ìyá yìí wọ́n sì jọ wà digbidigbi, wọ́n ń bá ìfẹ́ wọn lọ. Bẹ́ẹ̀ náà ni àwọn tí wọ́n ṣègbéyàwó láàrin ọdún mélòó kan sígbà tá a wà yìí, Lateef Adédìméjì àti Bímpé, àwọn náà wọ́n sì ń gbé ìgbé ayé àlàáfíà lásìkò tá a wà yìí. Mi ò sì gbà ládùúrà wípé kí ìgbéyàwó wọn kó túká. Ìfẹ́ wọn á dalẹ́ o, táyà ọkọ wọn ò ní yọ lórí eré, àdúrà mi nìyẹn. Bẹ́ẹ̀ náà ni ó mú ti Bọ́láńlé Nínálowó wá tí wọ́n pínyà, Basket Mouth náà pẹ̀lú ìyàwó rẹ̀ náà, same thing ló wá dífá fún ọ̀rọ̀ tí mo fẹ́ pẹ̀kẹ́lù báyìí. Kì í ṣe pé lòmíì tún pínyà o, kì í ṣe pé gbajúgbajà òṣèré míì ó tún pínyà pẹ̀lú ọkọ ẹ̀, ṣùgbọ́n wọ́n ní tọmọdé ò bá bá ìtàn á bá àrọ́bá, àrọ́bá dẹ̀rẹ̀ bàbá ìtàn ni. Àti wípé àwọn nǹkan kan tí kò sẹ́ni tí ò ní past tiẹ̀. Àwọn ìgbà míì wà tó yẹ pé tí n bá ro past mi, kódà màá fẹ́ máa ṣe kí ni, màá fẹ́ máa kárí bọnú wípé ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Eléyìí ló mú mi rántí ìgbéyàwó gbajúgbajà òṣèrébìnrin Rónkẹ́ Òjó tí gbogbo èèyàn mọ̀ sí Òṣòdì Òkè.
Nǹkan tárábìnrin yìí là kọjá, tó là kọjá nínú ìgbéyàwó ẹ̀, ó pọ̀ lọ́dọ̀ ẹni tó ti bá ní ìfẹ́ tẹ́lẹ̀ rí, ká sọ pé ex-husband ẹ̀. Ó láwọn kankan tó là kọjá níbẹ̀. Àwa ó máa ń dùn mí wípé ọ̀pọ̀ àwọn òṣèré ti gbajúgbajà èèyàn tẹ́ ń rí lójú amóhùnmáwòrán yín, àwa la mọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ̀yin fans wa, you don't want to care. Ẹ fẹ́ mọ bí ẹ ṣáà fẹ́ jẹ́ ká máa dá yín lára yá, ká máa tẹ́ yín lọ́rùn nípa iṣẹ́ tá a yàn láàyò, láì kọbi ara sí ibi táwa náà ti ń bọ̀, àti wípé àwa náà níbì kan àánú tá à ń bò mọ́ abẹ́ aṣọ. Eléyìí ló jẹ́ kí n sọ fún yín wípé Rónkẹ́ Òjó tí gbogbo èèyàn mọ̀ sí Oṣòdì Òkè, ẹ máa mọ̀ ọ́ dáadáa, ó ti kópa nínú àwọn oríṣiríṣi sinimá àgbéléwò láti gbà ayé ìwáṣẹ̀. Mo wá ṣalábàápàdé ibi tó ti lẹ́nu, tó ti ní, tó ti farahàn lórí ètò kan tí wọ́n ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹ̀. Arábìnrin yìí yànnàná àwọn nǹkan tó ti là kọjá sẹ́yìn nínú ìgbéyàwó rẹ̀. Torí ẹ̀ mo ṣe máa ń sọ fún ọ̀pọ̀ ènìyàn wípé don't judge book by its cover. Ẹ try láti ka àwọn nǹkan tó bá wà nù ẹ̀ dáadáa. Ó ṣe ìfọ̀rọ̀wérọ̀ yìí. Nígbà tí mo láǹfààní láti rí ìfọ̀rọ̀wérọ̀ yìí, mo ní ojú tèmi nìkan kọ́ ló máa rí, etí tèmi nìkan kọ́ ló máa gbọ́, torí mo mọ̀ wípé ọ̀pọ̀ ènìyàn lè má láǹfààní láti rí. Ó ṣàlàyé àwọn nǹkan tó là kọjá nínú ìgbéyàwó ẹ̀, tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ arábìnrin kan tí ó ti dolóògbé lásìkò yìí, ìyẹn Òrìṣàbùnmi, ló ṣe ní Ọlọ́run fi ṣe gàrí tírà ẹ̀ lọ́jọ́ yìí tí Rónkẹ́ Òṣòdì Òkè kò bá ti rìn wò wọjà, kò bá kò ìgbé ayé ò bá ti di nǹkan míì lásìkò tá a wà yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò fún ọ̀tá láàyè láti ṣe kíni, láti dàbàrú ìrìn àjò rẹ̀. Ó ní à òun kọ́ òun kúrò nílé ọkọ, òun kọ́ dìde ní òwò, òun dẹ̀ fẹ́ máa lọ bẹ́ẹ̀. Lọ́pẹ́lọpẹ́ ẹni yìí, kí Ọlọ́run fọ̀run kẹ Òrìṣàbùnmi tó ṣe ìrànlọ́wọ́ fún òun láti dènà òun pé rárá, ibo ló ń lọ, òun lọ. Kọ́mọ́dà ń pé mò ń sọ̀rọ̀ jù o, ẹ̀yin náà gbọ́ láti ẹnu ẹ̀, ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta o.
That's a fact. Why will you subject yourself to that kind of situation? At a point, I almost lose my sanity. Like mo fẹ́ ya wèrè. I got out from my bedroom, my ex bedroom, naked. I was going out. May Bumi so rest in perfect peace. You know her. She's the one that drew me back. Mo ti fẹ́ jáde síta ní hòhò. I was just hearing Lagatin from a very far place.
Lagatin.
Yes, Efuni Lagatin from a very far place. It was that bad. It was that bad. So why would that mental torture, àbí kí náà ń pè é?
Yes.
That's mental torture. It's not good for anybody. It's not good for anybody. You see, there is difference between a man who doesn't have money and a man who doesn't care. If a man doesn't care, it's very bad.
That's right.
Like you don't care, if I call him
Ṣe rí, ṣe gbọ́rọ̀ látẹnu ẹni tó ní ọ̀rọ̀ fúnra lára rẹ̀. Ẹ rí bó ṣe ìfọ̀rọ̀wérọ̀ yẹn jù bẹ́ẹ̀ lọ o, ṣùgbọ́n èyí tó bá èyí tí mò ń sọ yìí ni mo láǹfààní láti mú wá fún yín, torí pé àwọn ẹ̀kọ́ kan tó sodo sábẹ́ àti àwọn nǹkan kan tó ṣe pàtàkì tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ dì mú, tí mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ ẹ dì í mú lásán, màá fẹ́ jẹ́ kẹ́ ẹ bá mi fi ránṣẹ́ káàkiri sí àwọn èèyàn tẹ́ mọ̀ wípé wọ́n ń larú nǹkan báyìí kọjá. Ó ní ó sọ̀rọ̀ kan pé ìyàtọ̀ wà láàárín ọkùnrin tí ó lówó àti tí ò lówó àti èyí tí ò kí ẹ̀. Eléyìí ló fi ń ṣàlàyé ìdí tó ṣe kúrò nínú ìgbéyàwó àkọ́kọ́ rẹ̀. Àwọn nǹkan wọ̀nyí, ọ̀pọ̀ ẹlòmíì ló ń la ohun tó jù bẹ́ẹ̀ lọ kọjá nínú ìgbéyàwó ẹ̀ tí ò dẹ̀dẹ̀ sọ̀rọ̀ síta. Ṣebí gbajúgbajà lòun, gbajúmọ̀ ni ló fi láǹfààní kí jẹ́ pé òun láti sọ ọ̀rọ̀ kọ̀rọ̀ ní. Ẹ mọ̀ pé ìgbà míì wà, ẹ kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ̀rọ̀ yẹn sí, ẹ máa mẹ́nu bà ọ̀rọ̀ àwọn nǹkan tẹ́ ti là kọjá lókè erùpẹ̀.
Kì í dẹ̀ ń ṣe wípé ẹ̀ ń sọ láti fi dá àwọn èèyàn lára yá, ẹ̀ ń sọ láti ṣe kíni, láti jẹ́ kí àwọn èèyàn kẹ́kọ̀ọ́ nípa ẹ̀ ni. Èyí lèmi náà tún wá mú wá fún yín lénìí lórí ètò Lágbo Òṣèré wípé ẹ̀yin tẹ́ ń la nǹkan kan kọjá nínú ìgbéyàwó yín, tó bá ti fẹ́ la ẹ̀mí lọ, ẹ yá sá o. Ẹ má jẹ́ kí wọ́n ṣe ẹ má jẹ́ kí ọ̀tá kó yọ ayọ̀ burúkú, ayọ̀ tí ò nítumọ̀ lórí yín o. Tó bá ti rí pé nǹkan ṣe bẹ́ẹ̀, kò fẹ́ máa jọra wọn mọ́ nínú ìgbéyàwó yín, tó ti rí pé ó ti mú ìyà dání, ó ti mú nǹkan tí ìwọ́gun ò lè ronú lọ tààràtà mọ́, ó ti fẹ́ máa destabilize yẹ, gbìyànjú kó kúrò nínú ìgbéyàwó yẹn. Ọkùnrin náà, ìwọ náà, tó bá ti rí pé ìyàwó ẹ ó ti fẹ́ pa ẹ́ lẹ́mìí, ó ti fẹ́ ṣẹ́ ẹ lẹ́gùn ẹ̀yìn, ó dẹ̀ gbìyànjú kó gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n. Wọ́n ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ tó ṣe kíni, tó fi ọgbọ́n ṣe é. Gbogbo àwọn kan wọ̀nyí lèmi fi ń sọ fún yín wípé ẹ má jẹ́ kí nǹkan yìí, when you see something, say something. Ẹ má jẹ́ kí nǹkan yìí kó pa yín tán kẹ́ tó wá máa sọ̀rọ̀. Ẹni tí mọ́tò bá gbá kọ́ ló máa mú plate number o. Má jẹ́ kí nǹkan yìí kó gbẹ̀mí lẹ́nu rẹ kó tó wá di wípé ah, ayé a máa bá wọn kẹ́dùn pé ah, ìbá dáa kó ti sọ, ìbá dáa ó dẹ̀ sọ fún mi o. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà lẹ́yìn nípa ti Òṣòdì Òkè, Rónkẹ́ Òjó, lórí ohun tó mẹ́nu bà yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe ní nǹkan tẹ́ máa rí gẹ́gẹ́ bí ohun àríkọ́gbọ́n nínú ẹ̀. Ẹ bá wa dì í mú, ẹ má kọ̀ wò lásán, ẹ fi ránṣẹ́ sáwọn èèyàn tó ń larúfẹ́ nǹkan báyìí kọjá. Ẹ sọ fún wọn wípé ìwọ náà, gbogbo nǹkan tó ń là kọjá yà á mọ̀ wípé ọ̀pọ̀ èèyàn ni wọ́n ní ohun tí wọ́n pass through nínú relationship wọn, nínú marriage wọn, ṣùgbọ́n wọn lẹ́nìkan láti bá sọ̀rọ̀. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ìwọ náà wá èèyàn kan láti bá sọ̀rọ̀, kó o ṣàlàyé ara rẹ, express ara rẹ, sọ̀rọ̀ síta, sọ̀rọ̀ sókè, má jẹ́ kó pa ẹ́. Torí náà, mo ń sọ fún yín, ohun tó bá ti fẹ́ la ẹ̀mí lọ nínú ìgbéyàwó, regardless of ìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ìrìn àjò, filẹ̀ o. Owó tí mo ní ni mo yá yín yẹn. Lórí ètò Lágbo Òṣèré, mẹ́wàá ń ṣẹlẹ̀. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ̀ láǹfààní láti máa wò wá lójú òpó Facebook, ẹ bá wa share kó lọ káàkiri. Ẹ má dẹ̀ gbàgbé pé a wà lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún yín láti polówó ọjà, ẹ̀dẹ̀ lè bá wa subscribe láti máa pín káríkárí. Ó kù ó kù níbọn ró lórí ètò Lágbo Òṣèré, torí pé ìdajì ejò kì í gbé nínú ihò. Ẹ jẹ́ ká wá tún tẹ̀síwájú. Eléyìí tí mo tún fẹ́ mẹ́nu bà, ó máa ń ṣẹlẹ̀ sí àwa ènìyàn tá a jẹ́ gbajúmọ̀, tá a jẹ́ òṣèré, tá a jẹ́ celebrities, torí pé tá a bá lọ síbòmíì nígbà míì, à fẹ́ yá àwọn èèyàn máa fẹ́ bá wa ya fọ́tò, wọ́n máa fẹ́ take selfie pẹ̀lú wa. Ẹ dẹ̀ mọ̀ wípé ohun tó ní kálukú ń là kọjá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n èmi kàn máa rọ gbogbo àwọn gbajúgbajà òṣèré, àwọn akẹgbẹ́ mi, wípé ní gbogbo ibi tá a bá lọ, gẹ́gẹ́ bí a ṣe jẹ́ láwùjọ, tá a jẹ́ gbajúgbajà, tá a jẹ́ gbajúmọ̀, tá a bá ti rí àwọn olólùfẹ́ wa wípé à wọ́n yọ̀ mọ́ wa wípé à ẹ jẹ́ ká bá yín ya fọ́tò, ẹ jẹ́ ká bá wọn yà á. Ó kàn máa ń ṣe, ó máa ń ṣe mí nígbà míì. Àwọn ẹlòmíì máa ń lo fọ́tò yẹn náà fún nǹkan tó èèyàn burúkú ti bàyàn dáadáa jẹ́ náà ni. Nǹkan tó jẹ́ káwa náà máa sá fún irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ náà nìyẹn. Ṣùgbọ́n nínú bó tilẹ̀ kó rí, bó tilẹ̀ wù kó rí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa gbìyànjú láti máa ṣe fìfẹ́ hàn sí àwọn olólùfẹ́ wa, torí pé àwọn ni wọ́n nífẹ̀ẹ́ wa, ló fi ń bá wa wo ní gbogbo iṣẹ́ wa tá a bá ń gbé jáde. Eléyìí ló jẹ́ kí n mẹ́nuba ọ̀rọ̀ Àǹtí Rámọ́tà. Ẹ mọ Àǹtí Rámọ́tà dáadáa, wọ́n máa bá mi fi àwòrán wọn hàn yín tó bá jẹ́ pé ẹ̀yin ò mọ Àǹtí Rámọ́tà dáadáa. Ìdí tí mo ṣe ń mẹ́nuba Àǹtí Rámọ́tà, òun ni ọ̀pọ̀ ènìyàn ni wọ́n mọ̀ wọ́n sí dáadáa. Òun ni ọ̀pọ̀ èèyàn mọ̀ wọ́n sí dáadáa. Nígbà míì, Àǹtí Rámọ́tà máa ń ní issue pẹ̀lú àwọn olólùfẹ́ wọn. Kì í ṣe pé Àǹtí Rámọ́tà ń kọ́ra wọn. Tí ẹ bá láǹfààní láti pàdé Àǹtí Rámọ́tà, níbi tẹ́mi náà ti láǹfààní láti pàdé Àǹtí Rámọ́tà, ẹni tó náà tó Àǹtí Rámọ́tà ò sí o.
Àǹtí Rámọ́tà máa sọ fún ẹ wípé ẹ ṣé o mọ̀ pé bó ṣe yẹ kó ṣe kíní ẹ lélẹ̀, o mọ̀ pé bó ṣe yẹ kó ṣe lélẹ̀ yìí. Àwọn èèyàn kan tilẹ̀ máa sọ pé àǹtí Rámọ́tà o, wọ́n like owó, wọ́n like. Kì í ṣe pé wọ́n like owó. Ẹni tí ò bá mọ̀ wá èèyàn ló máa sọ pé ìwà ẹni yìí kò dáa. Ṣùgbọ́n díẹ̀ lọ́wọ́ ẹnìkan, díẹ̀ lọ́wọ́ ẹlòmíì náà ni lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Torí nígbà míì tí a bá lọ sí location, tí a bá lọ sí ibi tó yẹ ká ti lọ ya àwọn sinimá yìí, àwọn èèyàn á ṣùbọ̀ wá. Bó tilẹ̀ á tún dé stage kan, wọn ò ní fẹ́ jẹ́ ká ṣiṣẹ́ wa látàrí pé wọ́n rí àwọn gbajúmọ̀ tí wọ́n wò lójú amóhùnmáwòrán. Òun ló díbọ́ fún ọ̀rọ̀ àǹtí Rámọ́tà níbi location tí a lọ, níbi tí àǹtí Rámọ́tà ti ń gbìyànjú láti máa ṣe ìpalẹ̀mọ́ láti máa bóyá àwọn wọ́n ń retí èèyàn kan níbi ibi location yẹn. Ní èèyàn kan tí wọ́n lọ bá abẹ́bà yín ya fọ́tò, abẹ́bà yín ya fọ́tò. Ọ̀pọ̀ ìgbà míì àǹtí Rámọ́tà lè kanra in the first place, wọ́n lè kanra ní ibi ìbẹ̀rẹ̀ torí pé wọ́n máa ń mú iṣẹ́ wọn lókùnkúndùn. Wọ́n lè kò tí yá, wọ́n lè kọ́kọ́ fà àkékọ́rí nílẹ̀ o, ṣùgbọ́n láti bẹ̀rẹ̀ o, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yìn wọ́n á padà ṣe kíní yẹn náà ni. Wọ́n á fún yín láàyè láti bá wọn yá. Ṣùgbọ́n ìgbà míì àwọn èèyàn wọ́n máa abuse àwọn ìwà yìí ló máa ń jẹ́ kí àǹtí Rámọ́tà máa kanra. Èmi wá sọ fún ẹ̀yin tí ẹ̀ ń wò mí lónìí wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ ká ọwọ́ díẹ̀díẹ̀ lára ń fẹ́. Ẹ jẹ́ ká máa fún àǹtí Rámọ́tà ní respect tí wọ́n deserve. Let's give her the respect she deserve. She's a celebrity. Celebrity ni wọ́n. Tẹ́ bá dẹ̀ sọ̀rọ̀ celebrity, ó ní àwọn nǹkan tó yẹ pé kò yẹ ká máa fi lọ̀ wọ́n, ó yẹ ká máa fi ọ̀wọ̀ tiwọn náà wọ̀n wọ́n dáadáa ni. Ibi tá àǹtí Rámọ́tà ti dé, kì í ṣe kéré mi o. Ṣùgbọ́n mò ń sọ fún ẹ̀yin olólùfẹ́ wa, kì í ṣe pé àwọn òṣèré àbí àwa tá a jẹ́ gbajúmọ̀ láwùjọ, kì í ṣe pé ara ń kan wá, kì í ṣe pé a kàn máa ń gbìyànjú láti sá fún àwọn nǹkan kan ni. Torí pé ayé gbẹgẹ́, ayé gbẹgẹ́. Ẹ bá wo fọ́nrán tí mo fẹ́ fi hàn yín yìí, òun níbi tí ó kù díẹ̀ kí àǹtí Rámọ́tà ré bọ́ lórí ọ̀kadà, lórí ladies bike. Torí pé ọ̀rẹ́ kí àǹtí Rámọ́tà, àǹtí Rámọ́tà, mi ò ya fọ́tò, ṣé dandan ló fi ń ya fọ́tò? Mi ò yá, kí ló dé? Ẹ tún bẹ̀rẹ̀ sí ibi wọ́n tún kọ́kọ́ dákẹ́ o, ẹ tún yọ wọ́n lẹ́nu pé àní ẹ fẹ́ bá wọn ya fọ́tò. Ìgbà àǹtí Rámọ́tà tó pé irọ́, ṣé dandan ló fi ń ya fọ́tò ni? Mi ò bá yín ya fọ́tò sẹ́. Òun ló fa fọ́nrán tẹ fẹ́ wò yìí. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ tá a wí yìí.
Ọ̀yá dáhùn máa lọ, dáhùn máa lọ, dáhùn máa lọ, dáhùn máa lọ, dáhùn máa ṣubú, dáhùn máa lọ, káyé báyìí kọ́ ṣubú náà, káyé kí ló gbélé, ẹ̀ka ẹ̀ máa fọ́ ọkọ̀ náà, wọ́n máa bínú ẹ stop náà, kí ló gbélé náà, wọ́n máa bínú. Ẹ máa jẹ kaba, ẹ fọlẹ̀, ẹ fọlẹ̀, ẹ máa kọjá bọ́, àtàwọn ẹ wá lọ gbó, ẹ wá gbó, ẹ wá gbó, ẹ wá máa lọ, ẹ wá lọ gbowó, ẹ wá lọ gbowó, ẹ máa lọ, ẹ fún ọ lẹ, ẹ wá lọ gbowó, ẹ fún ọ lẹ, àti àwọn ẹ wá lọ gbowó, ẹ fún ọ lẹ, stop now, ah, ẹ wọlé wọlé, dáhùn náà gbé wọn, kó gbé wọn máa lọ, gbé wọn máa lọ, ah. Ẹ̀yin náà ẹ bẹ̀ wọ́n, bàbá ya fọ́tò ẹ kọ̀.
Èmi ò tẹ̀lé ṣe kí n má wo fídíò yìí.
Èmi ò ya fọ́tò.
Èmi fẹ́ ya fọ́tò, ẹ ṣe máa lè ya fọ́tò.
Ẹ bẹ̀ ní kẹ́ bẹ̀ wọ́n.
Mi mo ti bẹ̀ wọ́n náà.
Ẹ ti bẹ̀ wọ́n.
Ó dà, mo fẹ́ ya fọ́tò.
Irú ẹ máa bẹ̀ wọ́n, ẹ bẹ̀, ẹ máa bẹ̀
Ó yẹ má bínú àti Rámọ́tà.
Mi ò yà, mi ò yà.
Ẹ má bínú.
Mi ò yà.
Àǹtí mi Rámọ́tà.
Mi yà.
Àǹtí mi. Àǹtí mi, mo Fáàsì yìí mà ní mí.
ò yà. Mi ò yà.
Mo màmá wo bí mo màmá wo
Sọ́sọ́ àwọn ẹja máa lọ, ẹja máa lọ.
Mi ò yà, mi yà kankan.
Ẹ fẹ́ máa lọ ni, ẹ jẹ́ bá yín.
Mo ní mi ò yà.
Mo ní mo fẹ́ ya fọ́tò.
Wọ́n ti láwọn ìyá ẹ̀yin náà bẹ̀ wọ́n.
Ó dà, máa yà.
Ó yà náà ẹ sọ
Mo ti bẹ̀ wọ́n látara wọn fakọ sí. Mo ti ní kó bá yín ra mínírààsì tútù náà.
Òkè àtàtà tí kò bá yà minerals.
Mo ti kó bá yín ra mínírààsì tútù, èyí tẹ̀ ń ṣiṣẹ́ látàárọ̀. Àǹtí mi, ó yà, àǹtí mi Rámọ́tà, Kí ló ṣẹlẹ̀ gan?
Ó yẹ fọ́lẹ̀ gbà ẹ fọ́lẹ̀ ẹ láwọn mi. Ẹ fún ọ
Mi ní wo fídíò yìí mọ́, ẹ máa rí. Tí bá ti dé fídíò yìí bá máa fọwọ́ sun sókè ni.
Sọ fún kọ́lé máa gbà. Kọ́lé máa gbà.
Ó ga ọ̀, àǹtí Rámọ́tà. Ó ga ọ̀, mi mọ́ pẹ́.
Àtàwọn ẹja máa lọ, ẹja máa lọ. Ṣe sọ́yẹ́ sí kó bàtà.
Ìráyè à ń lọ bì kan. À ń lọ bì kan, mi ò ráyè sẹ́. Mi ì ráyè, à ń lọ bì kan jàre, fi mí lẹ̀. Mi à ń lọ bì kan, mi ò ráyè.
Wọ́n láwọn ìyá.
But nǹkan tẹ́mi try to ẹni sùn, nǹkan tẹ́mi try to sọ pé ó máa ń wo fídíò yẹn.
Mo ò jà sẹ́, mi ò ya fídíò, mi ò yà. Màá ní kí n má yà o, tó bá yà máa fọ́ etí ẹ̀ o.
Malik má yà o.
Tó bá yà máa fọ́ etí ẹ̀.
Má yà o.
Àǹtí Rámọ́tà, ó ga ọ̀, ẹ̀ náìsì o.
Ìyẹn lèmi ṣé ìyẹn lèmi wá ṣọ́ ń bí ni. Fọ́tò yẹn lèmi wá ṣọ́ ń bí.
Àwa fáǹsì ń jẹ́ kẹ́.
Ẹ wẹ́ Fi mí lẹ̀ jọ̀wọ́, fans wèrè gbọ́dọ̀ pariwo jàre.
Fans yìí ni mo jẹ́ náà. Báwo lẹ
Wọ́n ń sọ̀rọ̀ ibùkún rẹ̀ ń pariwo jẹ́kẹ́jẹ́ àgbọ̀n.
Àti Rámọ́tà, ẹ má máa ṣe báyìí.
Máa pè, máa pè.
A máa máa lọ sí lọ, a máa máa lọ. Ẹ jẹ́ kí Dáre dé ká máa lọ. Ẹ jẹ́ kí Dáre dé.
Àti Rámọ́tà.
Ìyá fọ́tò rẹ̀.
So tá bá ti ra data sí, tá bá ti ń lò, tá bá ti rí ibi tẹwà, ká máa fọwọ́ sun sókè.
Ẹ wẹ́ fi mí lẹ̀ jàre.
Ká máa fọwọ́ sun sókè, kò sí wàhálà. Kò sí wàhálà, a ti mọ̀ sí pé ẹ̀ nice, ẹ̀ nice rárá. Ẹ má worry. Wọ́n ní kí má bá wọn ya fọ́tò, èmi ti ṣí wọn lẹ̀. Èmi ti ṣí wọn lẹ̀. Mo ti bọ́dún ládé ya fọ́tò rí. Mo ti bọ́dún ládé ya fọ́tò, mo ti fẹ́ fún Akíndélé ra fọ́tò, kí ló ṣẹlẹ̀ sẹ́yìn tá a bá ń ya fọ́tò tẹ́ ń ṣe báyìí? Kí ni kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ sáré bá ń ya fọ́tò àǹtí mi tó nice, ẹ ṣe.
Èmi ò ya o, mo sọ fún yín o. Mi ò ya fọ́tò wèrè kan o, mo sọ fún yín o.
Fọ́tò wèrè kan,
Mo ní mo ya fọ́tò, kí ló dé? Àṣekọ̀ mi wà bẹ́ẹ̀ ni. Mo ní mo ya fọ́tò, kí ló dé?
Ẹni lọ́ọ́ bí lẹ́nu, mo tún máa gbowó lọ́wọ́ yín. Nípa ẹsẹ̀ wá sádùúgbò mi, mo máa gbowó.
Dáhùn náà dáhùn ká lè tètè máa lọ.
Máa gbowó lọ́wọ́ yín.
Má ti géètì, mo ní o ti géètì o.
Gbowó lọ́wọ́ yín, àǹtí Rámọ́tà.
Ẹ kúkú
Nípa ẹsẹ̀ wá sádùúgbò mi, máa gbowó lọ́wọ́ yín, ẹ̀ tí wá nílọ. Nínú ká fún mi lọ́wọ́ àbí ká fún mi báàgì
Ẹ wá jáwó gbà lọ́wọ́
Sáwọn tá a jẹ́ kó gbé báìkì wá, kó gbé báìkì wá lọ.
Sí wàhálà. Ẹ máa bọ́ta o, báàgì yẹn máa gbà lọ́wọ́ yín.
Láti ẹ̀yà wèrè.
Báàgì yẹn ẹ máa gbà lọ́wọ́ yín.
Àti àwọn tẹ máa jókòó mi fẹ́ lọ gba owó fún yín, ẹ ti gbọ́. Owó tẹ máa mú lọ sí ibi tẹ́ ń lọ yẹn.
Yóò rọra tó sẹ́nu wèrè lẹ̀ kọjẹ.
Ẹ wá gùn, ẹ wá gùn, ẹ wá gùn. Ẹ wá gùn kẹ́lẹ́ tètè máa mi ìfẹ́ kọ́ tẹ̀lé mi ojú kọ́ gbé yín sórí ilé. So ẹ máa lọ dúró níbi tó ti fẹ́ gbowó. Èyí dà ìjà máa lọ.
Ìwọ tún fẹ́ tẹ̀lé wọn.
Èyí ẹ̀ ní kò gbé jílẹ̀ tó wà kò fẹ́ lọ já ẹ lọ.
Ẹ má gbé wọn gọ̀kadà.
Bá a jọ yíyá bá a jọ.
Àǹtí Rámọ́tà.
Ọ̀yá dáhùn máa lọ, dáhùn máa lọ. Dáhùn máa lọ. Dáhùn máa lọ, dáhùn máa ṣubú. Dáhùn máa lọ, káyé báyìí kọ́ ṣubú náà. Káyé kí ló gbélé? Ẹ̀ka máa fọ́ kan náà. Wọ́n máa bínú ẹ stop náà, kí ló gbélé náà.
Ẹ rí i pé tá a bá ń sọ̀rọ̀, ká máa là á dáadáa. Òun ní ìtumọ̀ ohun tí mo ṣe ní ìsìn wípé ọ̀rọ̀ tí mo sọ òun ni mo là dáadáa, mo ṣe àfọ̀mọ́ ẹ̀ fún yín yẹn. Àǹtí Rámọ́tà, Rámọ́tà Adétù ní orúkọ ta sọ wọ́n, ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn mọ̀ wọ́n sí Àǹtí Rámọ́tà. Ìlú Ìkòròdú ni àwọn base sí. Wọ́n dẹ̀ jẹ́ ẹ má gbajúgbajà ni wọ́n, ọjọ́ tí wọ́n ti dàgbà, wọn kì í ṣe ẹni wọ́n kàn lè ní small stature, ṣùgbọ́n wọn kéré nínú ayé. Tá a máa sọ̀rọ̀ nípa Àǹtí Rámọ́tà, ohun tó ṣẹlẹ̀ níbi tẹ́ ẹ rí yẹn ni pé ẹ̀yin náà rí fídíò yẹn fúnra lára ẹ̀, ó ti ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ níbẹ̀. Wọ́n fẹ́ bá wọn ya fọ́tò, wọ́n fẹ́ bá wọn ya, wọn náà wọn ò yà sí dandan ni. Ẹ dẹ̀ mọ̀ pé Tinubu ti ń bí Àǹtí Rámọ́tà báyìí, wọ́n lè ṣe nǹkan tí ó lè má dùn mọ́ ẹ̀yin gan nínú, torí èmi náà ti ṣe kí ni, mo ti láǹfààní láti witness ẹ̀ rí. Ẹ fi wọ́n lẹ̀, tínú wọn bá yọ̀ wọn, mo sọ fún yín pé kò ẹni tó nice tó wọn ò sí. Ṣùgbọ́n ìgbà míì, ẹ má yẹ ká máa fi tiwa, nítorí ẹ má jẹ́ ká máa fi tiwa ká máa fi inconvenience ẹlòmíì. Àǹtí Rámọ́tà sọ pé àwọn òyà, àwọn òyà, àwọn òyà yẹn náà nìyẹn. Èèwọ̀ ni pé dandandandan wọ́n gbọ́dọ̀ yà, wọ́n gbọ́dọ̀ yà. Òun ló jẹ́ kí wọ́n bọ́lẹ̀ lórí ọ̀kadà tí wọ́n wà yẹn láti fi ìta. Kí ló dé? Fi mí lẹ̀. Ẹ dẹ̀ mọ̀ wípé nǹkan yìí ó kù díẹ̀ káàtó lóòótọ́. Eléyìí mo fi ń rọ gbogbo ẹ̀yin tẹ yí Àǹtí Rámọ́tà ká, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ máa bá wa ṣe necessary things tó yẹ kẹ́ ṣe nígbà tẹ́ bá wà pẹ̀lú wọn. Àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé tó bá jẹ́ celebrities ni, ẹ̀kẹ́ tó lè láǹfààní láti bá celebrities ya picture, wọ́n máa ní àwọn ìgbésẹ̀ kan tẹ́ máa gbé. Firstly, you take permission. Ṣé ẹ ṣà ṣe ẹ tó bá ti sọ pé ẹhẹ́n, but even though tí wọ́n bá fún yín permission, àwọn ìlú mìíràn máa ń misuse ẹ̀. Ẹ má ṣe kọjá ara yín. Àǹtí Rámọ́tà sọ fún yín pé òun ò yá, ṣé dandan ni? Báyìí ni mo ṣe nǹkan mi kò yí padà. Ẹ dákun, ẹ dábọ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àǹtí Rámọ́tà àti gbogbo àwọn gbajúgbajà òṣèré, ẹ dákun, ẹ jẹ́ ká máa ṣe kíni, ẹ jẹ́ ká máa fi ọ̀wọ̀, ẹ jẹ́ ká máa fún ara wa ní respect. Kí ni àwọn òṣèré náà, àwọn gbajúgbajà yìí, a máa ń fún ẹ̀yin, ẹ mọ̀ wípé ẹ̀yin olólùfẹ́, ẹ ṣe iyebíye lọ́wọ́ àwọn gbajúgbajà òṣèré. Ẹ ṣe iyebíye gan o, ẹ ṣe iyebíye bíye gan, torí wípé ẹ̀yin lẹ wà nídìí orò tó rò fi ń dún.
Ẹ̀yin dàbí igi lẹ́yìn ọgbà ni. Láìsí ẹ̀yin, a kò máa ṣe sinimá, ta ló fẹ́ bá wa wò ó? Lára àwọn ìdí pàtàkì kan tá a fi máa ń gbé yín gẹ̀gẹ̀ nìyẹn. Ṣùgbọ́n àwa náà, respect ta deserve látọ̀dọ̀ yín náà, ẹ̀yin náà fún wa. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ àǹtí Rámọ́tà, ẹ dákun, gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ náà kàn, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàtúnṣe sí i. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́. Ta ló lọ́mọ? Ta ló ní bàbá? Ta ni ìyá bí ọmọ fún? Kí ló dé tí wọn ò ṣe sọ̀rọ̀ lásìkò yìí? Ó ṣe wá jẹ́ àsìkò yìí ni wọ́n ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ mi fẹ́ máa dàrú àbí kò lè dàrú? Màá gbé síra wọn, màá tò ó síra wọn. Bí ẹni mọlé ṣe ń mọlé, ó máa ṣe kí ni, àwa ṣe rẹ́gí, ọ̀rọ̀ mi àwa yé yín. Lórí ètò Lágbo Òṣèré, òun ló dífá fún ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn láàrin ẹnìkan tó jẹ́ gbajúgbajà òǹkọrin ni Àjíbọ́lá Àlàbí Ọ̀dẹ́tọ́lá, tí gbogbo èèyàn mọ̀ sí Pasuma. Àwọn kan tó máa pè ní Pasuma Wonder, Arabambi, Ìjayà, ẹ̀yin náà morúkọ tẹ máa ń pè náà. Nígbà kan, ìyá Pasuma jáde kúrò lókè erùpẹ̀. Mi rí Alhaji Pasuma kọ́ kébẹ̀ rí, ṣùgbọ́n ọ̀rọ̀ ìyá lágbára. Ní gbogbo ìgbà tí ìyá yìí fi wà láyé, ṣé a máa sọ wípé ìyá Ajíbọ́lá, ìyá ẹni tí ń ṣe ìyá Pasuma, kò fi gbà kankan rí sọ fún Pasuma pé bàbá rẹ̀ rèé ni? Ọ̀pọ̀ èèyàn fojú sí ẹnìkan lára, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Abdulsalam Sanyaolu Pachas Olúmọ, tí gbogbo èèyàn mọ̀ sí Àgbákò. Wọ́n fojú sí bàbá yìí lára wípé bàbá yìí, ìwọ ló bí Pasuma. Ọ̀pọ̀ ìgbà lọ̀rọ̀ yìí ti ṣe kíni, ló ti wú jáde, ló ti wú jáde. Ṣùgbọ́n níbi tí wọ́n ti ń láǹfààní láti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú bàbá yìí, bàbá yẹn sọ wípé rárá, èmi kọ́ mo bí Pasuma. Mo rántí náà nínú oṣù kẹrin ọdún yìí ni wọ́n tún láǹfààní láti bá bàbá ṣe ìfọ̀rọ̀wérọ̀ wípé bàbá, wọn ní ẹ̀yin lẹ bí Pasuma. Bàbá sọ wípé òun kọ́ lòun bí Pasuma, ṣùgbọ́n òun wà ní ipò tóun lè ṣe bí bàbá fún Pasuma, torí pé bí bàbá lòun ṣe jẹ́ sí. Wọn ò gbà wípé àwọn ní biological father Pasuma. Ṣùgbọ́n àwọn èèyàn náà wọ́n wá ṣe bẹ́ẹ̀, wọ́n fi nọ́mà Pasuma wípé Pasuma, bàbá, ẹ̀yin náà sọ̀rọ̀, ẹ jẹ́ ẹ má fi wá sínú òkùnkùn lórí ọ̀rọ̀ ta ni bàbá yín àti ta ni kì í ṣe bàbá yín. Ọmọ tó ń sunkún àti ìyá rẹ̀ tó ń rẹ̀ ẹ́, ó kú yí àwọn méjèèjì. Alhaji Pasuma wá bẹ̀rẹ̀ sí í sọ wípé ẹ̀yin èèyàn, ẹ má sọ mí lẹ́nu, ẹ fi ojú sọ̀rọ̀, ọjọ́ kan jọ́ kan ṣáà máa ṣàkéde bàbá tó bí mi lọ́mọ. Ẹ ní sùúrù fún mi, tí àsìkò bá tó, màá kéde ẹni tó bí mi lọ́mọ. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní disturb bàbá Àgbákò wípé bàbá, ẹ̀yin lẹ lọ́mọ. Ibi tó lè dé nígbà tí bàbá yìí, tẹ́ bá rántí fọ́nrán kan tí mo fi wọlé, ibi tí ìyá Rainbow àti Charles Olúmọ tí gbogbo èèyàn mọ̀ sí Àgbákò, ibi tí wọ́n ti jọ ọjọ́ yẹn gangan lọ́jọ́ tí bàbá yìí pé 100 years lókè erùpẹ̀. Ọjọ́ ayẹyẹ ọjọ́ ìbí bàbá yìí lọ́jọ́ yìí jẹ́. Kódà àwọn èèyàn kan tún lọ, ẹ bá láǹfààní, ẹ̀yin ẹnjìníà mi, tẹ́ bá láǹfààní láti bá mi fi hàn wọ́n ọjọ́ tí ìyá Rainbow, ọjọ́ tí wọ́n ń jó pẹ̀lú ìyá, ọjọ́ yìí gangan ló wà lára fọ́nrán tí mo fi wọlé sórí ètò lénìí. Ọjọ́ yẹn gangan òun náà lẹ́rìí yìí. Ọjọ́ yìí gangan òun ni Mr. Àgbákò wọ́n ṣe kí ni, wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ṣe kíni, tí wọ́n bẹ̀rẹ̀ sí yẹ wọn sí, tí wọ́n bá wọn jó. Àwọn èèyàn kan tún wá lọ ṣe bẹ́ẹ̀, wọ́n lórí láyàláyà, wọ́n tún lọ sí ọ̀dọ̀ Pasuma, wọ́n sọ fún pé àà, bàbá ẹ̀ kẹ́ ń ṣe ayẹyẹ 100 ọdún, òòdẹ̀ tún lè ṣe kíni, òòdẹ̀ tún lè, òòtún lè kí, òòtún lè ṣe nǹkan tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí ọmọ. Ìgbà wo, ẹ bá mi bí wọ́n léèrè, ìgbà wo ni Pasuma sọ fún yín wípé Charles Olúmọ Àgbákò ni bàbá òun, tẹ̀yìn àwọn èèyàn kan fi wá lọ ṣe bẹ́ẹ̀? Ẹ mọ̀ pé ìgbà míì àwọn èèyàn máa ń tọwọ́ bọ̀yàn lẹ́nu láti sọ nǹkan tí ò fẹ́ sọ lásìkò kan.
Ṣùgbọ́n ẹ ká dúpẹ́ lọ́wọ́ Alhaji Ajibola Pasuma tí wọ́n sọ wípé wọ́n dákẹ́, wọ́n sì ń jẹ́ orúkọ tí wọ́n ń jẹ́ lọ. Ẹ má gbàgbé pé ìyá wọn ti jáde kúrò lókè erùpẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn tí ìyá yìí wá jáde kúrò lókè erùpẹ̀, nǹkan míì wá ṣẹlẹ̀. Ọ̀rọ̀ tí bàbá ìyẹn Abdulsalam Sanyaolu Charles Olúmọ, tí gbogbo èèyàn mọ̀ sí Àgbákò, tí wọ́n lè sọ nígbà tí ìyá Pasuma wà láyé, ó wá sọ ní kòpẹ́kòpẹ́ yìí. Àwọn èèyàn kan tilẹ̀ ń wò pé ṣé kìí ṣe pé àgbà ló ti dé bá bàbá tí wọ́n rántí àwọn nǹkan tó ṣẹlẹ̀ mọ́. Àgbà wa búra bí ìwé òṣè rí. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí bàbá wípé àwọn fọ̀rọ̀ ọ̀n bẹ̀rẹ̀ sí ní ibi tó lédè, ibi tí nǹkan yìí ti ṣẹlẹ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ ni o lọ́ ti fi ọ̀rọ̀ wá bàbá lẹ́nu wò. Ṣùgbọ́n kó tó di ọjọ́ yìí, lọ́jọ́ 25 oṣù kẹfà ọdún tá a wà yìí, Pasuma Wonder ó fi ọ̀rọ̀ kan sórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ wípé bàbá, ó kéde bàbá rẹ̀. Ó fi tí bá láǹfààní màá fi hàn yín. Mo screenshot ẹ̀, mo screenshot ẹ̀, mo screenshot ẹ̀, mo dẹ̀ rí pé dájúdájú ó jẹ́ official Instagram page ti Alhaji Pasuma. Wọ́n fi síbẹ̀ wípé ẹ̀yin ènìyàn, mo fẹ́ túmọ̀ ẹ̀ fún yín o, ẹ bá mi kí bàbá mi, ẹ bá mi ṣàdúrà fún bàbá mi Pa Ọ̀dẹ́tọ́lá, gẹ́gẹ́ bí ẹni tó ṣe àwọn bàbá yẹn pé 88 years lókè rúpẹ́. 83 ní bàbá Pasuma kó tó kúrò, ìyá Pasuma àjàre, ẹnu mi àgò, nígbà tí wọ́n fi kúrò lókè rúpẹ́. Pasuma wá kí bàbá yẹn Pa Ọ̀dẹ́tọ́lá wípé bàbá, mo kí yín fún ayẹyẹ ọjọ́ ìbí yín, bàbá mi ni bàbá yìí. Àwọn èèyàn dẹ̀ ṣùrù, wọ́n dá ti Pasuma. Àtẹ̀jíṣẹ́ ń wọlé lọ́tún, àtẹ̀jíṣẹ́ ń wọlé lọ́sì. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fi ayọ̀ pé at last, last last, Pasuma padà sọ ẹni tí bàbá rẹ̀ jẹ́. Bó tilẹ̀ jẹ́ pé Pasuma ti ń jẹ́ orúkọ bàbá yìí láti ọjọ́ tó ti pẹ́, ṣùgbọ́n àwọn kan ò gbàgbọ́ wípé bàbá yìí gangan ló bí Pasuma. Wọ́n sì ń gbàgbọ́ wípé ẹni tí ń ṣe Charles Olúmọ Àgbákò òun ni bàbá Pasuma, ṣùgbọ́n kò fẹ́ sọ̀rọ̀ ni, Pasuma gan ò fẹ́ jẹ́wọ́ ni. Ọ̀rọ̀ yìí ó pín sí oríṣiríṣi o. Obìnrin náà, wọ́n ní obìnrin ló mọ ẹni tó lọ́mọ. Mo ẹ jẹ́ kí n ṣe kí ni, ẹ jẹ́ kí n mẹ́nu ń bẹ̀ yẹn náà. Màá fi fọ́nrán yẹn wọ̀nyí, èyí tó ṣẹlẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí, níbi tí wọ́n ti láǹfààní láti ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ìyẹn Charles Olúmọ, Pa Charles Olúmọ Àgbákò. Ibẹ̀ ló ti wá béèrè lọ́wọ́ bàbá wípé àwọn ní ilẹ̀ bí Pasuma lóòótọ́. Bàbá yìí sọ̀rọ̀, ó ní ibi tó dá bàbá yìí lójú dé, ó ní òun gan lòun la ìyá Pasuma, òun lòun là á lágàn. Ìtumọ̀ òun ló kọ́kọ́ bímọ fún ló ń jẹ́ bẹ́ẹ̀. Onígbà tí kò nǹkan ọ̀dọ́mọ́ná fún òun ní ìyá Pasuma. Wọ́n ní ìlú kan ní ìlú Ifọ̀ gan ni wọ́n ti ṣe ìkómọ Pasuma, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Mr. Àgbákò pa Charles Olúmọ bàbá tí wọ́n sọ. Wọ́n ní ìgbà tí nǹkan ọ̀dọ́mọ́ná tí ò jiná dáadáa, tí gbogbo ẹ̀ kò tí jọra àwọn gbà náà ní ìyá Pasuma kò lọ́dọ̀ àwọn. Àwọn kan wọ̀nyí ní bàbá yìí mẹ́nubà níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe pẹ̀lú bàbá yìí lórí ọ̀rọ̀ wípé àwọn làwọn bí Pasuma. Ẹ wò ó kẹwọ́n ibi tá a ti ń bọ̀.
Ti rí ọ̀rọ̀ yìí ti di tí wọ́n lura wọn ya Pasuma, bàbá àgbà kó ẹ̀jẹ̀ akúkú yanjú ẹ̀ lẹ́ẹ̀kan náà ká kúrò lórí ẹ̀, káwọn tí ń bínú àbí tí ń jà lè mọ tí ń bẹ́ẹ̀ ní ẹ̀ gan pàtó.
Èmi ni ìyàwó mi ní Ìyábọ̀ number one nínú group mi. Ìyàwó mi ni èmi ló lè kọ́ bí ọmọ fún.
Ìyá Pasuma.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin nìyàwó ẹ̀? Àwọn nìyàwó yín?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ní.
Ṣé mo là ládàn, èmi mo là lágàn, èmi mo là lágàn, èmi mo là lágàn. Ó dẹ̀ bímọ sí abúlé wa ní abúlé ọ̀gàn nífọ̀ nígbàdàn àlà ṣeré.
Ó yé yín báyìí?
Oúnjẹ.
Ṣùgbọ́n ìgbà tí bàbá ẹni tó ń pè é ní bàbá Pasuma ẹ, máníjà tèmi ni, máníjà mi, group mi ni.
Bàbá, ṣe rí ọ̀rọ̀ yìí, mo mọ̀ wípé ọ̀rọ̀ tí ó ti wà nílẹ̀ látọjọ́ tó ti pẹ́ ni. N tẹ́ ń sọ ni pé ẹni tí Pasuma post bíi bàbá ẹ̀ yẹn, mánéjà tiyín ni wọ́n jẹ́.
Máníjà mi ni.
Nígbà náà lọ́hùn-ún.
Bẹ́ẹ̀ ni.
Ṣé Pàṣọ lọ́wọ́ agbẹ́ni bíi bàbá ni, àbí bàbá ń lọ já Pàṣọ gbà bí ọmọ lọ́wọ́ tí, àbí bò láà ṣe jẹ́?
Ńgbà tí ó bímọ yẹn, kò lo 7 days tá a fún lórúkọ, ọmọ ẹ lọ. Bẹ́ẹ̀ ni.
Ọmọ tí wọ́n bí ń padà.
Ṣẹ́gun ni mo sọ ọmọ yẹn. Ni mo sọ ọmọ yẹn. Ẹ jẹ́ mọ̀ pé ó ní tíátà tí kan bí kan bá ń lọ kọ́lí kọ́yí kọ́yí kọ́yí, àwọn ni dúró pé kọ́jà ní sùúrù kan tó tàṣíbù mi, bó tiẹ̀ jẹ́ nìyẹn. Nígbà tí kò sí tí gbogbo rẹ̀ yí ló bó sọ́dọ̀ mánéjà.
mánéjà Yín tí wọ́n wá bí Pasuma fún.
Bẹ́ẹ̀ ni.
Bàbá ń gbìyànjú àti sọ ni pé àwọn ní àwọn kọ́ fẹ́ ìyá Pasuma, àbí bẹ́ẹ̀ ṣe sọ́kọ̀ òun?
Òun bẹ́ẹ̀, èmi lọ́kọ́, èmi mo làlágàn.
Àwọn ẹ̀hẹ́, wọ́n sì bímọ tí Yorùbá bá gbọ́n pé láàyàn lágàn, ó túmọ̀ sí pé ẹni téèyàn kọ́ bímọ fún pàá. Wọ́n sì bímọ kan tí ó kọ rẹ̀ ń jẹ́ Ṣẹ́gun.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní àmọ́ mọ́ kò ju bí ọ̀sẹ̀ kan lọ tó fi padà. Lẹ́yìn ìgbà náà, bàbá ní nǹkan ò wá fi bẹ́ẹ̀ jọra. Ẹ mọ̀ pé ó ní fíìmù, gbogbo tí wọ́n bá ń rí náà, wọ́n tún fi máa ṣiṣẹ́ lọ ni. Wọ́n wá ní mọ̀mọ́ Pasuma ò lè ní sùúrù, wọn ò lè fara da ìrìn àjò ńgbà náà, àbí bẹ́ẹ̀ ti wí kọ́ bàbá?
Bẹ́ẹ̀ ni sá.
Wọ́n wá ní mọ̀mọ́ Pasuma wá bọ́ kúrò lọ́dọ̀ tàwọn, wọ́n wá bọ́ sọ́dọ̀ alábòójútó àwọn tí í ṣe mánéjà àwọn nígbà náà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe sọnù, àbí?
Bẹ́ẹ̀ ni.
Mánéjà wa ni wọ́n wá bí Pasuma fún, àbí bẹ́ẹ̀ kọ́? Tó túmọ̀ sí pé
Àtijọ́ àti ní lílọ yẹn kì í ṣe pé ó kú lọ pátápátá, abẹ́rẹ́ àti ríra wa táwọn jọ ń ṣeré, táwọn ṣe gbogbo ẹ̀.
Àárín ti clear. Bàbá ní kì í ṣe pé ìyá Pasuma dìídì lọ tán yanyan pé ń ṣe mọ́, pé àwọn sì máa fojú kanra náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àwọn sì tún mọ́ eré tẹ̀ ń ṣe ṣeré tíátà, àbírú eré wà wá?
Eré ọlọ́mọ náà ni.
Ọlọ́mọ.
Ọlọ́mọ ni.
Láàrin wa ni Pasuma wá wọlé làwọn èèyàn fi mọ́ wá ń ro pé bóyá ẹ̀yin sì lẹ ní o. Ìgbà míì tí ẹ̀ mọ́ wà táwọn èèyàn mọ́ gbé fọ́tò ẹ̀yìn àti Pàṣọ sẹ́gbẹ̀ẹ́ ara wọn, wọn ó pẹ́ ẹ̀ jọra. Àmọ́ ǹjẹ́ tiẹ̀ ti ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ rí?
Mi ò tí ṣe, mi ò ṣe o.
Fún Pàṣọ àtẹ̀yìn?
Mi ò ṣe o.
Ẹ ṣe rí?
Mi ò ṣe rí o.
Ṣùgbọ́n ṣe rò pé ẹ̀yin ni ẹbí Pasuma?
Sáwọ́ wọ̀ lọ́wọ́ ẹ̀, wọ̀ lọ́wọ́ Ọlọ́run.
Ó wà lọ́wọ́ Ọlọ́run. Ohun tó ṣókùnkùn sẹ́dá, kedere ni lójú Ọlọ́run. Òun lọ́rọ̀ tẹ́ gbọ́ látẹnu bàbá Abdulsalam Sanyaolu, Alhaji Charles Olúmọ tí gbogbo èèyàn mọ̀ sí Àgbákò, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ wípé àwọn làwọn bí Pasuma. Ṣùgbọ́n mo fẹ́ mú yín lọ sí oko ìrántí lọ́jọ́ tí wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Alhaji Abdulsalam Sanyaolu, Charles Olúmọ Àgbákò, wípé ṣé ilẹ̀ bí bàbá yìí, ṣé ilẹ̀ bí Alhaji Pasuma. Wọ́n sọ lọ́jọ́ yẹn wípé nígbà tí ìyá Pasuma máa ń gbé Pasuma wá, ń gbà yẹn wà toddler, nǹkan tí wọ́n mì ní pé ọmọ kékeré, wípé ìyá Pasuma máa ń gbé wá sí location bàbá Sàlá nígbà náà. Nígbà yẹn làwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe wọléwọ̀de, làwọn ti ń date ara wọn. Bàbá yìí náà ló fẹ́ nara wọn sọ nígbà náà o. Ló jẹ́ ọ̀rọ̀ tí mo nǹkan tí mo wò yìí, fọ́nrán tí mo wò yìí ló jẹ́ kí n ṣiṣẹ́ ìwádìí débẹ̀ ni mo fi rántí dáadáa pé bàbá yìí sọ. Ìtumọ̀ ni pé Pasuma wà lọ́mọdé, toddler, òun ni ìyá ẹ̀ máa ń gbé wá. Ìgbà náà ni òun àti Àgbákò ni wọ́n jọ ń ṣe wọléwọ̀de, wọ́n ń dètà ara wọn. Ìgbà yẹn ni bàbá yìí fi sọ wípé òun Tọ́ sí ẹni tí wọ́n ń pè ní òun qualify láti jẹ́ bàbá Pasuma. Wọ́n sọ pé àwọn làwọn bí ń gbà náà. Eléyìí ló tún wá tú ọ̀rọ̀ jáde níbi tọ́rọ̀ wá dé dúró yìí. Kí lójú wòye yín? Ọmọdé gbọ́n, àgbà gbọ́n, ẹ jẹ́ ká jọ wò ó, ìṣíwò wò ó, ohun tá a bá jìjọ wò gígún ní gún. Ẹ jẹ́ ká jọ wò ó, báwo lọ̀rọ̀ yìí ṣe jẹ́. Àwọn èèyàn wá ń pè fún DNA, bí wọ́n ṣe ń pè fún DNA ọmọ Mohbad, òun náà lọ́tún wá ń pè fún DNA báyìí. Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ kí Pasuma, àṣà lè sọ wípé Pasuma ò mọ̀ kan tó ń ṣe. Àṣà lè sọ wípé Pasuma ò mọ̀ kan tó ń ṣe lọ́jọ́ tó post pé bàbá òun ṣe pa Ọ̀dẹ́tọ́lá, ní pé kì í ṣe bàbá òun. Ọjọ́ tó post ẹ̀ ní pé bàbá yìí ṣe birthday, ṣá máa sọ pé Pasuma mọ̀ ohun tó ń ṣe tí bá àgbàlagbà ni. Ní báyìí, ibo la wá ń lọ báyìí? Sọ̀rọ̀ ò ti ń lọ sí ọ̀rọ̀ ọ̀dọ̀ DNA báyìí? Ṣé Pasuma gan ti ṣetán láti sọ wípé òun fẹ́ ṣe DNA? Ṣé Àgbákò náà ń ṣetán láti sọ pé òun fẹ́ ṣe DNA? Ẹ wo ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí n fi lé gbogbo ẹ̀yin ará lé lọ́wọ́. Ẹbí ojú ìwòye yín, àmọ̀ràn yín tẹ́ fẹ́ fi ránṣẹ́ sórí ọ̀rọ̀ yìí, ẹ bá wa fi ránṣẹ́ lórí ọ̀rọ̀ ta ló lọ́mọ, ta ni bàbá Pasuma? Ṣé pa Charles Olúmọ Àgbákò ni àbí pa Ọdẹ́tọ́lá tí Pasuma kéde wípé òun ni bàbá rẹ̀ lọ́jọ́ ìbí? Ta ló ní ọmọ? Ta ni bàbá Pasuma gangan? Ẹ má gbàgbé wípé Pasuma náà ṣì máa jáde lórí ọ̀rọ̀ yìí o. Bó bá dẹ̀ ṣe ń lọ, àwa níbí a máa fi tó yín létí. Ẹ mọ̀ pé ojú wa kálé, ojú wa ká oko, etí yóò gbọ́dọ̀ dí sí gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká fi gígùn bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ Pasuma. Nǹkan sì ń lọ o. Ta ni Pasuma? Ta ni bàbá rẹ̀ gangan? Ajíbọ́lá. Ẹ má gbàgbé pé orúkọ tí Pasuma ń jẹ́ Ajíbọ́lá Pasuma Wàsíù Ọ̀dẹ́tọ́lá ni Pasuma ń jẹ́ o. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ tó wá gbàyọ yìí, ṣá máa sọ pé kó pààrọ̀ orúkọ dání? Ẹ jẹ́ ká máa wò ó, ẹ jẹ́ ká fi sọ́dọ̀ yẹn ara lé. DNA làwọn èèyàn kan ń pè fún, ṣùgbọ́n kó tó di ọjọ́ DNA, ẹ jẹ́ ká wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ká ní ìyá Pasuma ṣì wà láyé ni, àbá ní ká bí wọ́n léèrè talẹ̀ bímọ yìí fún, ṣùgbọ́n ìyá ò sí mọ́, ìyá Àlàbí wọ́n ti lọ. Lórí ọ̀rọ̀ yìí láà máa fi gígùn lápá bí. Ẹ fi àtẹ̀jíṣẹ́ tí yín ránṣẹ́, jẹ́ ká jọ yẹ̀ wò gẹ́gẹ́ bí ojú ìwòye yín. Ẹ jẹ́ ká fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, ká lè má pè àgbà ní wèrè. Ẹ ṣé gan fún àdúrótì yín pẹ̀lú wa lórí ètò yìí. Àjọṣe wo ò ní bàjẹ́. Ẹ má gbàgbé wípé ibìkan la ti ń bọ̀ lórí ètò yìí. A bẹ̀rẹ̀ láti orí ìyá tí wọ́n ń ṣe èpè. Àwọn èèyàn ti fún ìyá yẹn lórúkọ, wọ́n ní ìyá elépè, ṣùgbọ́n ìyá ti padà. Mo ti fi fọ́nrán hàn yín ṣáájú. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ darapọ̀, ẹ tún padà, ẹ lọ wò ó. Ìyá ìtọrọ àforíjì, wọ́n bẹ̀bẹ̀ lọ́wọ́ gbogbo àwọn èèyàn, ẹ má bínú. Akínrìn kórè mami. Níbẹ̀ ni mo gbàdé ọ̀dọ̀ Rónkẹ́ Òjó tí gbogbo èèyàn mọ̀ sí Òṣòdì Òkè, gbajúgbajà òṣèrébìnrin, níbi tó ti ń ṣàlàyé ohun tó là kọjá nínú ìgbéyàwó rẹ̀ tó ṣe kíni tó fi sá tétété kúrò ńbẹ̀. Ó ṣe àwọn àlàyé kan tí mo lérò pé a ṣe ọ̀pọ̀ obìnrin àti àwọn èèyàn tó wà nínú ìgbéyàwó kan tí wọ́n la nǹkan tó fẹ́ ju agbára wọn lọ tí wọ́n là kọjá lásìkò yìí. Ó sọ àwọn nǹkan tó nítumọ̀, tó lè ṣàmúlò, tó lè ṣe àǹfààní ńlá fún yín. Láti bẹ̀, mo lọ sọ́dọ̀ Àǹtí Rámọ́tà. Àǹtí Rámọ́tà, gbajúgbajà òṣèré Rámọ́tà Adétù tí gbogbo èèyàn mọ̀ sí Àǹtí Rámọ́tà, níbi tí wọ́n ti sọ pé àwọn ò ya fọ́tò, tí wọ́n sì ó kù díẹ̀ kí wọ́n fẹ́ gbé ya àǹtí yìí, tí wọ́n fẹ́ gbé wọn ṣubú lórí ọ̀kadà. Ìyá sọ pé òun ò ṣe, àǹtí sọ pé òun ò ṣe, dandan náà fi ya fọ́tò ni. Ẹ̀yin olólùfẹ́ wa ta jẹ́ ta jọ mọ́ wa ara wa, ẹ̀yin olólùfẹ́ wa, àwa ta jẹ́ òṣèré gbajúgbajà, ẹ dákun, ẹ jẹ́ ká máa fúnra wa lọ́wọ́ díẹ̀díẹ̀. Ọwọ́ táwa náà fún yín, ẹ̀yin náà dá padà fún wa. Tá bá sọ pé rárá, ẹ̀yin náà ẹ bá wa mọ̀ pé rárá ni. Ibẹ̀ la gbàdọ̀rọ̀ ọ̀rọ̀ Alhaji Ajíbọ́lá Wàsíù Ọ̀dẹ́tọ́lá tí gbogbo èèyàn mọ̀ sí Pasuma. Lórí ọ̀rọ̀ yìí ni ó mú wa dọ́dọ̀ ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe pẹ̀lú Pa Charles Olúmọ Àgbákò, tí wọ́n sọ ní gbangba wálíà wípé àwọn làwọn bí Pasuma, àwọn làwọn la ìyá rẹ̀ lágàn. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ wá dé dúró yìí, Pasuma náà kéde lọ́jọ́ 25 oṣù kẹfà ọdún tá wà yìí wípé bàbá òun lélẹ̀. Ó celebrate ẹ̀ láti fi igi gún gbogbo ọ̀rọ̀ awuyewuye pé ta ni bàbá rẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ìgbésẹ̀ wo ló kàn? Ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ yàrá lé. Òun ni ká jẹran pẹ́ lẹ́nu òfò òfun ni ò jẹ́. Bá wa pín gbogbo kíní yẹn, bá wa pín débi tó yẹ kó dé. Lórí ọ̀rọ̀ ikú Mohbad, ìwádìí sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ti jábọ̀ ìpele àkọ́kọ́ fún wa. Wọ́n sọ pé nọ́ọ̀sì yẹn òun ni prime suspect. Àwọn afurasí márùn-ún ni wọ́n ti mú o. Wọ́n ti mú Naira Marley, Sam Larry, Spending, Sodiq Ayọ̀bámi. Wọ́n dẹ̀ ti mú Prime Boy, ìyẹn Ibrahim Owódùnní, àti nọ́ọ̀sì Fèyíṣayọ̀ Gèdèǹgbé tó fún Mohbad ní abẹ́rẹ́ mẹ́ta èyí tó fi gbòdì lára rẹ̀ tó fi jọ́lọ́hún nípè. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, a máa ṣe kí ni, a máa fi tó yín létí lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ láyé, mo dá wọn lóhùn. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́, mo dá wọn. Mo ní ìtinú yín bábà bẹ́ẹ̀ pè mí, máa dá yín lò, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ àwọn tírélà, ìyẹn ètò tó bá mọ́gbọ́n lórí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ alójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápá bẹ́ẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe ń múlẹ̀. Ẹ wò ó, oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́fẹ́ bá mi jẹ́ láà ní àdédé àkókò yìí, ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣe wa ò ní bàjẹ́ o. Máa wọ́gbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n tẹ rí yẹn kò pín síbì kan. Ire o, ire kàbìtì.
Tó bá jata apá lórí, tó bá tún mú omi àgbòdì lára.
Ènìyàn kan bá sọ̀rọ̀ mi lẹ́yìn láì dá, ẹ sọ fún.
Tó bá jata apá lórí, tó bá tún mú omi àgbòdì lára ẹ̀, tó bá wá bòkèlè díẹ̀ níwọ̀nba, ṣùrùrù ìgbẹ́, ṣùrùrù ìgbẹ́ ni yóò máa
Chai. Mo ní bẹ́nìyàn kan bá ṣe ṣíyọ̀ sọ̀rọ̀ mi, dandan ni.
Tó bá já.
Ọ̀yá, dáyé máa lọ, dáyé máa lọ, dáyé máa lọ, dáyé máa lọ, dáyé máa ṣubú, dáyé máa lọ, káyé báyìí kọ́ ṣubú náà. Dáyé, kí ló gbélé ẹ̀ka ẹ̀ máa fọ́ ọkọ̀ náà, wọ́n máa bínú ẹ̀ stop náà, kí ló gbélé náà, wọ́n máa bínú. Ẹ máa jẹ kaba ẹ fọlẹ, ẹ fọlẹ, ẹ máa kọ́ jábọ́ àtàwọn ẹ wá lọ gbó, ẹ wá gbó, ẹ wá gbó, ẹ wá máa lọ, ẹ wá lọ gbowó.
Ṣé mi yẹn mi wá bí èmi ń gbé bí
Ìgbà tó o gbèjì tó o dẹ̀ mọ̀ tó o mọ̀ anybody wọn rí, wọ́n wá níwọ̀ fans wọn. Báwo ló jẹ́ fans wọn? Bílẹ̀ ti mọ́ra níbílẹ̀ ti pàdé.
Ṣé láti Lọ́tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí kó àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Adé lorúkọ.